Ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́ sà, ọmọ Nàìjíríà o.
Yes sir.
Láti Ògúndípẹ̀ mo ti wá.
Oníjògùn dípẹ̀.
Ní Olódó.
Ok.
Ọwọ́ kan ló gbé ọmọ mi láti inú oṣù kejìlá ọdún tó lọ yìí.
Sá.
Ọwọ́ kan ló gbé ọmọ mi ní ó kidnap ọmọ mi láti inú oṣù kejìlá ọdún tó lọ yìí. So mo ti wá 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 tí mi rí ìsàlẹ̀, mo rí ní ìjẹta ló bá dé, ló ní wọ́n gbé òun lọ sí igbó elérin. Ó sì tún lérí pé òun ọ̀pá ń lọmọ kọ́mọ Nàìjíríà kan gbà mí o, kọ́mọ pa ń lọmọ, kọ́mọ pè mí náà, kọ́ ṣàánú mi o. Ní tí n bá lọ́wọ́ ẹ̀kọ́ wá sọ fọ́mọ Nàìjíríà kan gbọ́ o.
Ẹ jọ, àwọn kan wà ń ta wọ́n gàdí, wọn jẹ́ wọ́n wọlé, wọ́n dẹ̀ lọ́rọ̀ tán bá wa, ó ní ṣe pẹ̀lú ẹ̀mí, ó wà láàrin ìyè àti ikú. Ẹ lọ́ bá ń yọjú sí wọn, wọ́n wà lẹ́nu géètì Àgídìgbò, ẹ lọ́ bá ń yọjú sí wọn. Yes, n tẹ́ ẹ sọ, mo ní assurance. Assurance means ó dá mi lójú sáká pé kò lè yára lé ẹ mọ̀ dí, torí kò yé mi tẹ́ ẹ sọ fún báyìí gan. Ṣé mọ̀ lọ́dọ̀ táwọn lè rò pé àbí network ló cut ni, àbí signal rédíò ni, bọ̀ èmi gan tí mò ń wò yín lẹ́nu báyìí kò yé mi. Ẹ ṣàlàyé gangan, àbí àwọn tí wọ́n mú wọlé wọn ní ẹ mọ́ sọ̀rọ̀ pọ̀ o.
Rárá.
Tẹ́ ẹ bá tiẹ̀ ní sọ̀rọ̀ pọ̀ náà, ẹ má yọ kókó inú ọ̀rọ̀ dànù. Ẹ make sure pé kókó ẹ̀, tẹ́ bá fẹ́ summarize ọ̀rọ̀, ẹ má ju point nù, ẹ ju point nù. Èèyàn kan o, ọgbọ́n ọmọ yín lọ o, ó tún wá lérí pé wọ́n pa yín o. Àwọn yẹn kò ń tako làákàyè wa ni mo fẹ́ kẹ́ ẹ tún sọ fún wa.
So mo rò pé kí wọ́n sọ̀rọ̀ pọ̀ o. Bó ṣe jẹ́ nìyí, ọmọ gbé aṣọ lọ sí fún ìyá lóje. So látòjò wa ń padà bọ̀ wálé, ó wá gbé.
Ta ni ìyá lóje?
Ìyá rẹ̀.
Ọmọ yín?
Ọmọ mi
ó gbé aṣọ láti Olódó lọ bá ìyá rẹ̀ lóje. Ìgbà tí wọ́n ń padà bọ̀,
Ó wá gbé lọ́kadà, ó wá yọ̀bọ̀n sí i, ó wá gbé lọ sí gbélé rin.
Wọ́n yọ̀ ọ̀bọ̀n sí ọmọ yín?
Bẹ́ẹ̀ ni.
Ọkùnrin ọmọ yín àbóbìnrin?
Obìnrin.
Ó tó ọmọ ọdún mélòó?
Ó kù díẹ̀ kò pé 19 years.
Ok, ó wá gbé ọmọ yín lọ sí igbó elérin.
Bẹ́ẹ̀ ni.
Látòrí ọ̀kan.
Arúlógún.
Arúlógún. Ṣé wọ́n lọmọ náà?
Bẹ́ẹ̀ ni.
Ẹ dìde jọ, ẹ dìde jọ, wọn àbọ̀ jàre. Láì rí pé ọ̀jẹ̀ wọ́n pé boyfriend òun ní nísìn.
Orúkọ mi ni Mùtíyá.
Mo ti yá kíni?
Mùtíyá Adéyẹmí.
Báwo lọ̀rọ̀ náà ṣe jẹ́?
Mò ń gbé lọ́dọ̀ daddy mi lólódó. Mo wá gbé aṣọ lọ sọ́dọ̀ mummy mi ní òde ajé. Mummy mi wá sí mi dájẹ́ gẹ̀dẹ̀, mo fi gbé ọkọ̀ da òjé. Mo wá dé òjé níta kìlóye. Ó wá rí mi, wá gbé, wá sọ pé tí n bá sọ̀rọ̀ pé òun ó pa mí ni.
Tí o mọ̀ tẹ́lẹ̀?
Ẹ, mo mọ̀ tẹ́lẹ̀. Ó wá sọ pé tí n bá rí mi pé òun ó pa mí. Nígbà tó wá gbé mi dé ìlú wọn ní Arúlógún, ó wá ń threaten mi, wá sọ pé kí n fún ní nọ́mbà daddy mi, pé nǹkan tó bá fẹ́ daddy mi ó ṣe fún pé kó fi mí lẹ̀. Mo wá fún nọ́mbà daddy mi, ó wá pe daddy mi. Kò wá kọ́ ń ṣe ju ìgbà tó wá dé, ó tilẹ̀kùn mọ́. Ìgbà tó wá dé, ó wá sọ pé daddy mi sọ pé àwọn ò nídìí mi mọ́, pé nǹkan tó bá wù ú lòun lè fi mí ṣe. Lẹ́yìn ìgbà náà mi ì mọ nǹkan mọ́ kó tó wá di alẹ́ ọjọ́ Friday tó lọ yìí.
O ò mọ nǹkan kan mọ́? What do you mean by o ò mọ nǹkan kan mọ́?
Mi ì mọ nǹkan mọ́. Ìgbà tó wá dá lọ́jọ́ Friday tí.
Ó fún ẹ ní nǹkan jẹ ni?
Ẹ.
Kí ló fún ẹ jẹ?
Mi ì mọ̀.
Kó tó di pé nǹkan yẹn ó sáà ṣiṣẹ́, time tó ń jẹ yẹn, ó sáà mọ̀ ohun tó ṣẹlẹ̀. Gbà tí èdè pé ó fún ẹ jẹ lójú oorun, kí ló fún ẹ jẹ?
Wò fún mi, ó fún mi ní ọṣẹ ni. Mo fi wẹ̀.
Ó fún ẹ lọ́ṣẹ?
Ìgbà tí mo ní mo fẹ́ wẹ̀, ó wá fún mi lọ́ṣẹ.
Irú ọṣẹ wo ni?
Ọṣẹ ìbò ni.
Ọṣẹ òyìnbó ló fi wẹ̀?
Àtìgbà náà mi ì mọ nǹkan mọ́.
Mo ti yá.
Sá.
Mo ti yá.
Sá.
Kí ló wà láàrin wa? Kí lórúkọ ẹ?
Tìjàní.
Kí ló wà láàrin wa àti Tìjàní tẹ́lẹ̀?
Mò ń fẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni, mo dẹ̀ ní kó fi mí lẹ̀ pé mi ì fẹ́ mọ́. Ó wá lóun lè fi mí lẹ̀, wá kó lọ sọ́dọ̀ àwọn Àmọ̀tẹ́kùn. A sì tọwọ́ bọ̀wé. Òun mo fi lọ́ ń gbé lọ́dọ̀ daddy mi nígbà náà, bá tó sọ pé a fẹ́ra wa mọ́. Mo wá kó lọ́dọ̀ daddy mi, wá lọ bá sọ fún mummy mi, ló wá rí mi, ló wá gbé mi pé òun lọ pa mí. Ó wá ní daddy mi àti mummy mi ti ṣèkà fún òun pé òun mi lòun kú tí òun padà nù.
Sóyè ọ̀bẹ sí ẹ ni?
Ó ló, ẹ, ó ní ọ̀bẹ, ó wá lóun níbọn pé òun lọ́gàá, pé tóun bá pa mí kò sẹ́ni tí ó bí òun.
It's alright. Ṣé ó lóun lọ, ó ní oníbọn àbí ó yọ àbó orí ìbọn?
Ara ọ̀bẹ ni mo rí.
Ẹ̀hẹ́n, ọ̀bẹ tó rí yẹn, báwo ló ṣe ṣe?
Ọ̀bẹ yẹn ó máa ń, ó lọ lẹ́nu báyìí kékeré báyìí ni wọ́n máa ń fi sí ibi kíní báyìí.
Wọ́n máa ń ṣí báyìí?
Ẹ.
Dágà nìyẹn àbí òkàpì? Ó fi hàn báyìí?
Ẹ, pé òun fi gún mi pa, pé òun níbọn, òun sì ní ọ̀gá, tóun bá pa mí kò sẹ́ni tí ó bí òun léèrè.
Ọjọ́ mélòó ló lò nínú ilé rẹ̀?
Mo lọ jáde láti on the 26, mo wá ṣẹ̀ṣẹ̀ dé lẹ́yìn alẹ́ ọjọ́ Friday.
On 26 last ọdún yìí náà?
December.
Láti December?
Bẹ́ẹ̀.
Ibẹ̀ ló ti happy New Year?
Bẹ́ẹ̀.
Ibẹ̀ ló ti ṣe Christmas?
Bẹ́ẹ̀.
26. Ọjọ́ wo ló wá dé?
Alẹ́jọ́ Friday.
Date Friday yẹn Ẹni 29, 20 kí ni?
20. 24.
Ó dín ọjọ́ 2 kó lóṣù kan bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Àpótí ẹ̀ dín ọjọ́ 2 náà, oṣù kan 29 náà wà nù oṣù, àbí? Ṣé tí mò ń bí ọ́nù àwọn 28 wà, ó dẹ̀ ló 28 days. Tó bá mú 28 wà nínú oṣù, ó ti lo oṣù kan náà nìyẹn. We are not calculating that particular month, ṣé you get? À ń wo iye ọjọ́ ni oṣù kan ló lò lọ́dọ̀ rẹ̀. Tọ́ ní àárín oṣù kan tó lò lọ́dọ̀ rẹ̀ yẹn, kò lọ bí iṣẹ́?
Kò lọ ibi kankan.
Ẹjọ́ ń wà nílé ni?
Ẹ.
Kí ló ń jẹ?
Ó máa ń fún mi lóúnjẹ lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Ok, ó máa ń bá dáná gbà mí?
Ara o, òun ló tilẹ̀kùn mọ́ mi ló lọ́ọ́ dáná fún ara rẹ̀.
Ló wà gbóúnjẹ fún ọ?
Mm.
Tó bá dalẹ́ tẹ́ ẹ fẹ́ sùn nǹkan, tẹ́ ẹ bá sùn nǹkan?
Ó máa ń fún mi lọ́rùn nínú, ó máa ń fún mi lọ́rùn ní wàá bá mi nìkan papọ̀.
Ó tẹ̀ mí lò.
Bóyá bí ẹ̀ márùn-ún.
Lójú èèyàn jí ọgbẹ́ láti irú bẹ́ẹ̀ lọlé rẹ̀, yóò wá sí pé lẹ́ẹ̀márùn péré lóṣù kan, oṣù kan mọ́ ni, ojoojúmọ́ ni yóò jẹ́ yẹn, nítorí pé for a purpose ló gbé ẹ sí, ló gbé ẹ fún, and that's the purpose. Bàbá, ìgbà tẹ́ ẹ̀rọ ọmọ yín, ẹ súnmọ́ bí. Ìgbà tẹ́ ẹ̀rọ ọmọ yín, ta lẹ rìpọ́ọ̀tì fún?
Mi ò, mo pe màmá rẹ̀ pé ọmọ tó wá sórí ẹranko, ó ní kó wá dọ̀ òun. Ẹ̀gbọ́n rẹ̀ wá pè, wọ́n wá sọ fún ẹ̀gbọ́n rẹ̀ pé ń bẹ lọ́dọ̀ òun, kò jẹ́ kí èmi sọ ọ̀kan mọ́.
So ìgbà tọ́mọ yín wà lọ́dọ̀ ọmọ yẹn, màmá rẹ̀ sọ pọ́dọ̀ òun ló wà?
Bẹ́ẹ̀, àwọn òde mọ̀ nǹkan kan nulẹ̀. Ìgbà tó wá dín ní ìjẹ́ẹ̀dógún.
Ẹ jọ gbé pọ̀ mọ́ yín àti màmá rẹ̀ ti lọ lọ́tọ̀ọ̀tọ̀?
Bẹ́ẹ̀ ni.
Màmá rẹ̀ dà?
Kò sí bí wàá.
Ok.
Ọmọ rẹ̀ ti pè pé kó bá mi ní àgídìgbò ní alẹ́ nígbà tí wọ́n ní kí n pè, mo ti pè. So ìgbà tó wá dín ní ìjẹ́ẹ̀dógún, wọ́n yìí wá ń sọ fún mi pé à ń rí mùtìyá níbì kan. Wọ́n á lọ fún fúnlẹ̀ pé mo lè ti rí mùtìyá. Wọ́n ní àwọn ò lè sọ bẹ́ẹ̀ fún mi. Ìyẹn àwọn tá a jọ ń gbé ní àdúgbò. Wọ́n wá sọ fẹ́gbọ́n rẹ̀. Ẹ̀gbọ́n wa sọ fún mi pé wọ́n ní ọ̀nà ìgbólé rẹ̀ ni wọ́n ti rí nǹkan kan. Mo wá di àwọn tí mo mọ̀ náà bẹ̀rù. Mo dẹ́ sí ẹ̀ pé ẹ dákun, ẹni bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni mò ń wá. Wọ́n ní mò ń tí ìfojú mi kan láti inú ọdún yìí. So àwọn yẹn wá pè mí pé àwọn ò tí ì rí ọmọ mi, pé àwọn dààmú káwọn ò tí ì rí. Títí wọ́n wá ní ìjẹrin, ìjẹta lọ́jọ́ Monday, ìwọ́n wá jáde lọ. Mo tilẹ̀kùn, wọ́n lè ṣílẹ̀kùn ní òun àti Anna, ìyẹn jẹ́ ọmọ ẹ̀gbọ́n rẹ̀. So wọ́n gbá gbé ládàá, wọ́n gbé wọnú ilé. Wọ́n wá tilẹ̀kùn rí, mo sì jáde, mo sì dínà, wọ́n wá bá wọn bẹ̀. Mo sì wá gírí wọn lè pé níbo ni wọ́n lọ, èyí tẹ́jọ́ wà wọ́n ti sá lọ. Wọ́n níbo ni wọ́n lọ láti ìjọ, wọ́n sì wá sọ fún mi. Mo fi wá mu wá ibà ní ìjẹta ní.
Ìgbà tí sọfẹ́ jáde padà ni?
Ó gun ládà, ó fi ládà gun ìgànná.
Wọlé.
Wọlé, wípé kò wọ́n wà ní ibẹ̀.
Inú ilé yín?
Nínú ilé.
Ẹtì bẹ́ẹ̀ ìbẹ̀lẹ̀ nínú ń gbèsè bẹ́ẹ̀ bá ń bẹ̀tẹ̀ bá dé náà.
So
Kí ló wá padà gidi ẹ̀ sí? Ṣé bí ó ti wálé nìyẹn?
Rárá, bọ́ mi rò bóyá ó tún fẹ́ Again.
sá lọ padà. Baba, this particular story, mo ti yá.
Sir.
Báwo lọ bọ̀bọ́ yẹn ṣe mọ̀ pé ó wà lóje lọ́jọ́ náà? Ṣé òjé lọ́kadà rẹ̀ náà ni?
Bẹ́ẹ̀ni.
Òjé lọ́kadà rẹ̀ náà?
Bẹ́ẹ̀.
Did you like him?
No.
Kí ni tó fẹ́ mọ́ tẹ́lẹ̀ síbẹ̀ tí jọ ń fẹ́ra? Ẹ fẹ́ra tó ọdún mélòó tẹ́lẹ̀?
Bóyá bí oṣù 6.
Ọ̀, oṣù 6 péré lẹ fi fẹ́ra tẹ́lẹ̀ tó fi lóò fẹ́ mọ́?
Ẹ.
Ṣé wàá ló lóò fẹ́ mọ́, àbáwọn òbí ẹ̀ wọ́n ní o má fẹ́ mọ́?
Mi mú sọ bẹ́ẹ̀. Onímọ̀ mi fi mú mi lọ Àmọ̀tẹ́kùn ìgbà tó ń threaten mi.
So ìgbà tí mọ́mí ẹ̀ mú ẹ lọ Àmọ̀tẹ́kùn, nígbà tó wá ṣẹlẹ̀ báyìí, ṣé ẹ ti report fún Àmọ̀tẹ́kùn padà?
Ẹ.
Kí ni Àmọ̀tẹ́kùn wá sọ?
Wọ́n pè é, ó dẹ̀ lóhùn bọ̀, á dúró títí tí a rí.
Kò dá wọn lóhùn. Good. Kí ni orúkọ ẹ̀?
Tìjání.
Tìjàní kí ni?
Azeez.
Kí ló kọ ìyá rẹ̀?
Àdìjá.
Kí ló kọ bàbá rẹ̀?
Azeez.
Iṣẹ́ kí ìyá rẹ̀ ń ṣe?
Máa ń tẹ̀kọ́ ní Arúgbógun.
Iṣẹ́ kí bàbá rẹ̀ ń ṣe?
Mi ì mọ, daddy ẹ̀ ti kú.
Tìjàní Azeez Lárúlógún, Àdíjà ló kọ ìyá rẹ̀?
Bẹ́ẹ̀ni.
Tìjàní Azeez Lárúlógún ọmọ Àdíjà, iṣẹ́ kí lòun ṣe? Ó ń gọ̀kadà?
Bẹ́ẹ̀ni.
Tìjàní ọlọ́kadà, kí ni nickname ẹ̀?
Bàbá Èbó.
Bàbá Èbó. Ó ti bímọ?
Ara o.
Mo ló ti wá rí ìbò tí wọ́n ń pè bàbá rẹ̀.
Ó pupa.
Tìjání bàbá èbó lárúlógún, arúlógún èwo ń bẹ̀?
Ìyálọ́jà.
Tìjání bàbá èbó lárúlógún ìyálọ́jà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀ ọ́, ẹni kọ́ wá bórí Yọmí lálejò lọ́la. Tìjání bàbá èbó lárúlógún ìyálọ́jà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀ ọ́, ẹni kọ́ wá bórí Yọmí lálejò lọ́la. Ṣùgbọ́n mo ní ìdánilójú kan, Tìjání, má fi àìmọ̀ kan kó bára rẹ o, mọ́ rẹ mọ́ bọ́rí o, yọjú sí mi, nítorí pé mi tí mò ń sọ̀rọ̀ yìí gan ti rí i wípé àwọn ọ̀rọ̀ kan ò clear nínú ọ̀rọ̀ Mùtíyá. Ó dàbí pé àwọn nǹkan kan ń ṣẹlẹ̀ tó yẹ pé àìsí ń bì rẹ ń lọ jẹ́ kí Mùtíyá rojọ́ mọ́ ọ báyìí. Ẹjọ́ òsì sí nílé ewúrẹ́ rẹ̀ bí kan. Tìjání bàbá èbó lárúlógún ìyálọ́jà, nírètí ẹ lọ́la láago 10, bọ́ọ̀rì ọ̀kadà rẹ kọ́ ọmọ bọ̀, kójú ó kojú káàlà ó tọ́. Ẹ ṣeun, ẹ fi rẹ̀ báwọn, ẹ má jẹ́ ojú bá ń lọ bàbá.
Ẹ ṣé.
Ẹ dìde, ẹ fọkàn yín balẹ̀.
Ẹ ṣé, mo dúpẹ́ lẹ́sẹ̀ yóò ní ìjọ.
Sákọ̀ọ́bí yín ni?
Rárá o.
Ok, Mùtíyá